Ní 26th, 27th of September, ẹ̀mí yẹn yìí lọ bí bàbá mi o fi bàmí bó bá gbójú bá tọ́ kí bọ́ fẹ́ nù. Mo kúrò, mo lọ bá nínú yàrá ẹ̀ sẹ́mi tí wa. Ó jí wo sí, ó jí la sí Genesis chapter 50. Mo fi a orí bàbá yóò ti gbé ibẹ̀ láti kékeré dé òpin. Ó fi jí jọ, ó jí lọ ìlú mẹ́kó, ó jí la bá àwọn àgbà ẹbí wọn, jí la tọrọ òkú lọ́wọ́ wọn. Ó torí sáyọ̀ rẹ̀ wà wọ́n bí o. Ó jí sáyọ̀ máa ṣe kí ni òun àwọn òhèrè o. Mo fi ó jẹ́ méjì mà yí bẹ́ẹ̀, ó wá dárúkọ náà mi, ó jẹ́ ẹ̀mọ̀ nígbà ó bó bá ṣe pé wọ́n máa mú rìn, ó jí la rìn jíde fọwọ́ ná.
Olórí agbáṣe ẹ pariwo.
Mo wá record bá mọ́ fà yẹn lọ́rọ̀ fún mo send ẹrẹ, mo send ẹrẹ, mo send ẹrẹ. Ọ ìjẹ́ má lè jẹ́ yóò kó pẹ́ nílẹ̀, ṣùgbọ́n àsìkò màmú la kú yín Kọ́rẹ́dé ètì lówó lọ́wọ́, ètì lówó rárá lóko máa pè lórí fún pé Kọ́rẹ́dé kíjọ́ wọn mọ̀ ẹja yòókù bá ẹ ọjọ́ tó bà. Mo fi hẹ́ bàbá máa fi yòókù máa pẹ́ nílẹ̀. Mo tó pè dáre, wọ́n dáre hàn dáre kó o ti fẹ́ yòókù bá ẹ ọ bẹ́ẹ̀ màmá o. Mo wá bú, mo fi lẹ́yìn nílá, mo fi yí la bá àwọn àǹtí ẹ̀ àti àwọn bọ̀dá ẹ̀. Mo wá pèrè lọ́wọ́ dídí kan pátápátá, àwa for the same day. Otherwise àbá ti yòókù bàmí ní 14 or 40 days. Ṣùgbọ́n mẹ́fẹ́ ṣe àgbà ìyà òun ó jẹ́ kí gbọ́ ọ̀fọ̀ yìí ọmọdé yẹrọ yìí òun jíjà ká sí ní àsìkò yìí lè ó dẹ̀ yẹ wá. Mo máa fọ́ ti yẹ, ó ti yẹ òkú bàbá yẹn, ó ti yẹ ìgbéró lórúkọ Jésù. Dédé náà á dàgbà rí, dédé wa á dàgbà rí o. Àmú ₦12,000 àmúṣe ọpẹ́. Then dédé ìdílé ìgbéró àṣẹ window nílà kàlíbà yẹn lórúkọ Jésù Kristi. Èmi fúnra mi mo fẹ́ ṣe window méjì, mo ti ṣe kan, ó kù kan lápára Ọlọ́run. Jí mi bá padà yí ilẹ̀ tó mi màmá owó ẹ̀ránṣẹ́ ní orúkọ Jésù. Ó ti dà ìdílé àṣekà, èmi náà bá tó ṣèkà yókù lórúkọ Jésù. Àlàbálẹ̀ ẹ̀, wọ́n ti promise mi náà ṣèkà, ó dẹ̀ á ṣe lórúkọ Jésù. Ọlọ́run ìbẹ̀rù àti ìwálẹ̀ yìí, Jésù Olúwa wa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Okùn kẹ́nẹ̀kan before yìí àfẹ́ Johnson okùn kẹ́nẹ̀kan bàbá yóò lọ yìí, olórí ìjọba ni bàbá ti jẹ́ àtàtúnjó alágùn step yẹn jẹ́ àtọ́lẹ̀ torí bàbá ti ara ẹ ṣe dáadáa èso olókùn jìnnà so olùsọ wàgùn step gbájú wà tọ́lẹ̀ àti parí ògo rẹ̀. Wọ́n gbèrò nínú ọkàn wọn, wọ́n gbèrò ìbàjẹ́. Bí wọ́n ti wọ́ bàbá Olúwa kò sọ̀rọ̀.
A jẹ́ kí a rẹ wa sílẹ̀. Kristi, ìwọ ni ọba ògo, ìwọ ni ọmọ láé láé ti bàbá. Ní ìgbà tí ìwọ tẹ́wọ́ láti gba àwọn ènìyàn rẹ là, ìwọ kò sì kórìíra ìjọ Séráfù. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ tó sọ. Ní ìgbà tí ìwọ ṣẹ́gun orí kótó, ìwọ ṣí ìjọba ọ̀run sílẹ̀ fún àwa onígbàgbọ́.
Nítorí náà la fẹ́ gbàdúrà lọ́wọ́ ìṣòro lọ́wọ́ bí ìwọ ti fi ẹ̀jẹ̀ iyebíye rà padà sínú Kristi àti ìyè. Ṣé wá ká lè kàwá fún ènìyàn mímọ́ rẹ nínú ògo tí kò ní ìpẹ̀kun. Tí kò lè pẹ̀kun. Olúwa, gba àwọn ènìyàn rẹ là kí ìwọ kò sì bùkún fún àwọn ènìyàn ìní rẹ tàbí Ọlọ́run.
Ojoojúmọ́. Every day by day. Àwa sì forí balẹ̀ fún orúkọ rẹ títí láé láé. Títí láé tí kò ní pẹ̀kun, Ọlọ́run Kérúbù, Ọlọ́run Séráfù. Mama jẹ́ ìṣe pàtàkì. Àwọn tí forí balẹ̀. Olúwa, ṣe àánú fún wa. Ṣé o bàmí? Ọlọ́run méjì ló máa ṣe o. Ṣe àánú fún wa. Ṣe àánú fún wa. Ṣe à ń bẹ̀ ọ́, ṣe àánú o. Olúwa, jẹ́ kí àánú rẹ̀ kí ó lè máa bà lé wa gẹ́gẹ́ bí àwa ti kú wa. Mi ó sì bá
27 oṣù kẹwàá ọdún 2024. Lónìí à ń ṣe àjọ̀dún Ògo Sáyọ́nì àti ìdúpẹ́ bàbá wa Bishop Akíngbùlùgbé. Lónìí, ẹ̀kọ́ kíkà wa fún ìsìn ti ọjọ́ òní, òun la ó rí kà nínú ìwé tí Paul Apostle kọ sí àwọn ará Éfésù, orí rẹ̀ 6, kà á látẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 9. Èyí tí a ó gbọ́ kíkà rẹ̀ láti ẹnu ọmọ ogun Kristi, Ògúngbèmí Ọlọ́rundá.
Today, which is 27th of October, year 2024. Our second scripture reading for today's special service shall be seen in the book of Ephesians, chapter 6. We shall commencing the reading from verse 1 to 9. Thank you. Òní tí í ṣe ọjọ́ 27 nínú oṣù kẹwàá 2024. Ẹ̀kọ́ wa ìkejì tá a máa rí fún ìsìn pàtàkì ti ọjọ́ òní, èyí ni fún ìsìn àjọ̀dún Ògo Sáyọ́nì àti ìsìn ìrántí bàbá wa tí ó sùn nínú Olúwa, Bàbá Bishop. Ìsìn ìdúpẹ́, sorry, ìsìn ìdúpẹ́ jáde òkú fún bàbá wa, Bàbá Bishop Emmanuel Akíngbùlùgbé. Ẹ̀kọ́ náà la máa rí nínú ìwé Éfésù orí rẹ̀ 6. A ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 9. Tí ó kà báyìí pé, ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa, nítorí pé èyí ni ó tọ́. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tí í ṣe òfin kìíní pẹ̀lú ìlérí. Ní ẹsẹ̀ 3, kí ó lè dára fún ọ, àti kí ìwọ kí ó lè wà pẹ́ ní ayé. Àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Ẹ wò ó ní ẹsẹ̀ 5, ẹ̀yin ọmọ ọ̀dọ̀, ẹ máa gbọ́ ti àwọn olúwa yín nípa ti ara pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì ní òtítọ́ ọkàn yín bí ẹni pé sí Kristi. Ẹ wò ó ní ẹsẹ̀ 6, kì í ṣe ti àrójúṣe bí àwọn tí ń wu ènìyàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ẹrú Kristi, ẹ máa ṣe ìfẹ́ Ọlọ́run láti inú wá. Ẹ máa fi inú rere sìn ín sí Olúwa, kì í sì ṣe sí ènìyàn, bí ẹ̀yin ti mọ̀ pé ohun rere kóhun rere tí olúkúlùkù bá ṣe, òun náà ni yóò sì gbà padà lọ́dọ̀ Olúwa, ìbáà ṣe sí ẹrú tàbí òmìnira. Ẹ wò ó lẹ́sẹ̀ 9 tí ń ṣe ibi tí a ti máa dánu dúró fún ẹ̀kọ́ náà. Àti ẹ̀yin olúwa, ẹ máa ṣe ohun kan náà sí wọn. Ẹ máa dín ìbẹ̀rù yín kù bí ẹ̀yin ti mọ̀ pé Olúwa ẹ̀yin fúnra yín sì ń bẹ ní ọ̀run, kò sì sí ojúsàájú ènìyàn lọ́dọ̀ rẹ̀. Èyí ni ìparí ẹ̀kọ́ ìkíní àti ìkejì tí òwúrọ̀ yìí. Kí Olúwa kó bùsí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Thank you very much, sir. God bless you in Jesus' name. A ó tẹ̀síwájú nígbà tí a ó gbé ìpè. Bí àwọn lánàá ìwé ẹ̀sẹ̀ lọ́sọ̀ọ̀sì. Gbogbo iṣẹ́ Olúwa, ẹ fi ìbùkún fún Olúwa.
Ajẹ́jẹ́ pariwo.
Ìjọ mi.
Mo kí bàbá mi, àjàyè ìlú gbogbo mo kí ẹ, ìbámu ọ̀run. Ní ọmọ ní sílẹ̀.
Tó bá débi àwọn ẹgbẹ́ mẹ́rin fún ijó àwọn ọmọ olókùú. Are you ready?
Yes.
Ẹ ṣe ijó ọmọ lókù o. Ìdúpẹ́ ìjáde òkú bàbá wa, dédé wa pátá òun gbọ́dọ̀ sì dúpẹ́ yẹn. Ìjáde òkú òun la ń pè ní ọpẹ́ ìjáde òkú. Bóyá òkú gbogbo wa káwọ́ jọ ká ṣe o.
Hallelujah. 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 A gbogbo ìdílé Akíngbùlúgbé. Prophet Emmanuel. A fẹ́ ṣe ọpẹ́ fún àṣeyọrí àti àṣekágbá ìsìnkú bàbá wa. A fẹ́ lọ máa mú ijó wa bọ̀ sí i. Kí gbogbo ìjọ pátápátá kí wọ́n yẹ wá sí. Torí a ti rí pé ẹ ní ìfẹ́ sí wa. Ìfẹ́ yín sí wa kò ní bàjẹ́.
Àmín.
Ìfẹ́ wa pàápàá sí yín lórí òkè yìí kò ní bàjẹ́. Tó bá béèrè pé ta ni olóríire, màá nawọ́ sókè àti gbogbo ọmọ Akíngbùlúgbé. Ọmọ ọ̀bọ́lọ́, ọ̀bọ́lọ́, ọ̀bọ́lọ́. Ẹ wá lè ní ọ̀bọ́lọ́, ọ̀bọ́lọ́, ọ̀bọ́lọ́. Yóò máa ń pè àwọn ọmọ kan lé ní ìjẹta mo hákòrò. Pé bàbá ayọ̀ ayé náà wọ̀. Mẹ́wàá, mẹ́wàá. Wọ́n jí níbo níbo pé kánlí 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 tẹ̀ wọ́n èrò mi ní mọ́mọ́ wa. Mọ́ gojú ẹ̀ mọ́ bẹ́ òkè ń lọ fún wọn lùkà ẹ̀ sọ ọmọ kánlí. Ọmọ kánlí, ọmọ kánlí. Ọmọ kánlí àjàgbàgbà. Kí n ọ̀bọ́lọ̀ àlọ́ wà pẹ̀tẹ̀. Ọmọ sẹ̀jà ọjẹ́. Ọmọ rí yẹrọ ọmọ pẹ́ẹ́lú rúgbọ́. Ẹkú sọ̀rọ̀ ọ̀gá sọ̀rọ̀. Ọmọbìnrin sọ̀sọ̀ sọ̀rọ̀ lè sẹ̀jẹ̀. Òmò mi náà gbọ́ kápẹ́ sọ̀rọ̀ lè sẹ̀jẹ̀. Òmò mi náà gbọ́dọ̀ sẹ́lẹ̀. Olùgbọ́lẹ̀ sẹ̀ kan mẹ́ta. Ọmọ òwúrọ̀ jẹ màlúù. Bàbá wò wọ́n ní sáyọ̀ náà rí pé òtítọ́ ẹ mọ̀ òwúrọ̀ jẹ màlúù rí. Abẹ́ mọ̀ òwúrọ̀ jẹ. Ẹ o, òwúrọ̀ màlúù ti kọ́lé wa gidigidi ẹ̀mẹ́. Ní àti ṣe tí dọ́dún mẹ́ta ìní ẹ̀ fi jẹ màlúù. A ṣe ọmọ mi lórúkọ Jésù Kristi àkàyè wa. Máa rí kọrin kan. Orin mi lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n ní pé mo fẹ́ múra dídí ọmọ bà mí létí pé orókè yá ti bí wà yìí ti wá ní. Kẹ́sẹ̀ mi máa yẹ. Fún mi ní kí yẹn máa yẹ. Kẹ́sẹ̀ mi máa yẹ ọ́. Kúrò lókè sí omi mọ́. Jọ̀dá mi máa yẹ ọ́. Ọmọ ìpẹ́rọ̀ kí a fọ̀kẹ́. Kẹ́sẹ̀ wáyé. Ọlọ́run bá mi òkú jẹ bá wa lọ. Ẹ ò bá tó jẹ́ ẹ̀rí ọwọ́ ẹ̀. Ó dẹ̀ mú inú mi dùn. Ó mú inú wa dùn pé wòlíì Ẹ̀pẹ́rò. Bàbá Ògúnjì fọfọ̀ kan níjọ́ kan. Ó jí wòlíì Ọlọ́run wọ̀yọ̀ ní. Mo tẹ̀lé bàbá wa ọdún ní. Mo rọ̀ fún bàbá ó kélé lílá. Nẹ́tò níbẹ̀ yẹn. Nẹ́tò níbẹ̀. Wọ́n là fi sáwọn ẹgbẹ́ òsì nẹ́tò níbẹ̀ yẹn. Ọmọ ẹgbẹ́ ìdókòwò ẹ̀fọ́ níbẹ̀ rí. Ẹ gbọ́dọ̀ jẹ́ inú ẹ̀kọ́ ètò níbẹ̀. Hallelujah o.
Hallelujah.
Bàbá rí àmì lílà kan bí wòlíì Ọlọ́run.
Kò jìnnà ìgbà. Bàbá wa jẹ́ ọ̀sán bàbá Ògúnjì fi. Wọ́n rí ọ̀wọ́ lílẹ̀ tó fẹ́ sí. Fi wọ́n rí ọ sí ọ̀hún gangan. Fi jí bàbá gbàdúrà dáadáa o. Bàbá Ògúnjì wa gbàdúrà. Yí bàbá ìta sí ẹ̀yìn. Bàbá ti gbàdúrà nìta. Ó fún o sí wòlíì Ọlọ́run. Ó yẹ wòlíì Ọlọ́run kò yọ ni. Lóko confirmation wálé. Ara níwájú èmi àti bàbá padà lọ. Ara níwájú lé mọ́mí Àdùkẹ́. Àwọn kérúbù Zion yẹ pé ráìdà yìí. Jẹ́ wọ́n machine lílá fífún àti yàn dírẹ́sì bí sí alàgbà ṣùkú sí dírẹ́sì yìí. Àwọn pọ̀ machine méjì wálé. Àkúlẹ̀ bàmẹ́ tètè lẹ́ àti níwájú lé màmá. Sáwọn ajú sẹ́ni fi bàbá lé mẹ́ ti papòdà. Bàbá Ògúnjì ní ẹgbẹ́rọ̀ ẹgbẹ́rọ̀ kábà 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 kábà. Bàmọ́ tó há padà ẹ̀mí àti ẹ̀. Ó fi ìran líla wọ́n rí fi ìràwọ̀ kan fẹ́ sí ojú ti sí ó ìbámu lẹ́nu ti lọ. Somebody shout hallelujah. Bí ìṣe mo ti kéré tó, mo bẹ̀rẹ̀ fún ẹ̀mí ṣe ẹ̀mí mímọ́, ìyọ́ bà lé bà mi. Mo yí bà lé mi, ẹ̀mí ẹ̀ dẹ̀ bà lé mi. Bí ìṣẹ̀mí ẹ̀ ti bà lé mi, ó fọ́ nàbí ìbọn máa tó àtọ́jọ́ máa kú. Ọjọ́ àtàjẹ́ ẹ bá rò pé alẹ́ ìpa mi kúrú rán. Àwọn àtúrà ẹ̀rọ rán. Ọlọ́run fọ̀fin lẹ́yìn ọjọ́ 3 bá pèrò ẹ̀. Pé okú ti yá ń dàgbà kó mi kú. Torí náà, máa bẹ máa bínú wa, ọmọ ìpérò ní Zion ni o. Ẹ ti ẹ̀yin náà, ìwọ náà fẹ́ bínú wa. Torí pé ẹ̀ bínú ni. Ohun mo fọ̀ yìí, ẹ̀ ṣe ti gbéraga, ṣùgbọ́n ohun ẹ̀mí ni. Ọ̀nà bá yín lẹ̀ nínú kan láyé ni. Mo lè fẹ́ bẹ̀rẹ̀ dẹ́ máa bẹ̀rù pátápátá. Ẹ̀yin ló gbọ́dọ̀ kẹ̀yìn hù èyí tí ṣe Olúwa yìí. Zion yóò ṣe Olúwa ni o. Ní 26th, 27th of September, ẹ̀mí yẹn yí lọ bíbà mi wò. Bíbà mi, bó bá pọ̀ jù bá tọ́ kí mo fẹ́ wò. Mo kúrò mo lọ bá nínú yàrá ẹ̀, sẹ́mi tí wa. Ó jí wo sí, ó jí la sí Genesis chapter 50. Mo fi orí bàbá yóò ti gbé ibẹ̀ náà ti kékeré dé òpin. Ó fi jí jọ, ó jí lọ ìlú mẹ́kó. Ó jí la bá àwọn àgbà ẹbí wọn. Jí la tọrọ òkú lọ́wọ́ wọn. Ó torí Zion rẹ̀ wà wọ́n rí o. Ó jí Zion máa ṣe kí ni? Òun àwọn òhìrì o. Mo fi ó jẹ́ méjì mà yí bẹ́ẹ̀. Ó wá dárúkọ náà mi. Ó jẹ́ ìmọ̀ nígbà. Ó bó bá ṣe torí ó máa mú rìn ó jí láàrin. Jíde fọwọ́ náà.
Olórí agbáṣe, ẹ pariwo.
Mo wá rìkọ́ọ̀dù ń bá mọ́ fà yẹn. Mo fi mo sẹ́ndì ẹrẹ, mo sẹ́ndì ẹrẹ, mo sẹ́ndì ẹrẹ. Ọ ìjì má lè jẹ́ yóò kó pẹ́ nílẹ̀. Ṣùgbọ́n àsìkò màmú la kú yí. Kọ́rẹ́dé, ètì lówó lọ́wọ́. Ètì lówó rárá. Nígbà máa pè lórí fún pé Kọ́rẹ́dé. Kíjọ́ wọ́n mọ̀ ẹja yòókù bá ẹ. Ọjọ́ October. Mo fi hẹ́. Bàbá máa fi yòókù máa pẹ́ nílẹ̀. Mo tó pè Dáre. Wọ́n Dáre hàn. Dáre kó o ti fẹ́ yòókù bá ẹ. Ọ bẹ́ẹ̀ màmá o. Mo wá bú mo fi lẹ́yìn lílá. Mo fi yí la bá àwọn àǹtí ẹ̀ àti àwọn bọ̀dá ẹ̀. Mo wá bèrè lọ́wọ́ dédé wọn pátápátá. Àwa for the same day. Otherwise, àbá ti yòókù bàmí ní 14 or 40 days. Ṣùgbọ́n mẹ́fẹ́ ṣe àgbà ìyà, òun ó jẹ́ kí gbọ́ ọ̀fọ̀ yìí ọmọdé yẹrù ní òun yìí jàkà sí ní àsìkò yìí lè ó dẹ̀ yẹ wá. Mo máa fọ́ ti yẹ, ó ti yẹ òkú bàbá yẹn, ó ti yẹ ìpérò lórúkọ Jésù. Dédé náà á dàgbà rí. Dédé wa á dàgbà rí o. A mú 12,000 naira, a mú sí ọpẹ́. Then, dédé ìdílé ìpérò á ṣe wíńdò nílà kàlẹ́ bẹ̀yẹn lórúkọ Jésù Kristi. Èmi fúnra mi mo fẹ́ ṣe wíńdò méjì, mo ti ṣe kan. Ó kù kan lágbára Ọlọ́run. Jí mi bá padà yí ilẹ̀ tó mi, màá mú owó ẹ̀ ránṣẹ́ ní orúkọ Jésù. Ó ti dà, ìdílé á ṣe kan, èmi náà máa tó ṣe kan yòókù lórúkọ Jésù. Yọ. Àlàbálẹ̀ yẹn wọ́n ti promise mi náà ṣe kan.
Ó dẹ̀ á ṣe lórúkọ Jésù. Ọlọ́run ìpẹ́rù àti ìwárẹ̀ Jésù Olúwa wa.
Dédé dasọ máa mọ gẹ́gẹ́ òun tó rà singlet mẹ́fà àbí méje. Rọ́bà pèlè ní jàpọ̀ abẹ́bá kó wá. Orin ìparí ìsìn àti ìtọ́.
Bosco, ó ti wá kí mi, ó ti náà lóhùn.
Lẹ́wọ̀ àyà mi.
Rhoda, Rhoda, lẹ́wọ̀n mi.
Ọkùnrin obìnrin, ẹ fi ìbùkún fún Olúwa. Ọmọdé àti àgbà, ẹ fi ìbùkún fún Olúwa. Gbogbo ìjọba, ẹ fi ìbùkún fún Olúwa. Kí èyí kẹ́sì máa gbé wa títí láì. Ọba tí kì í kú sí sáyé nígbà rẹ̀. Alábàbà ṣe é bẹ́ẹ̀ lọ́wọ́ tuntun wa. Ayé nínú orí, wọ́n bá fi fi lọ lọ́dọ̀. Kò tó ṣe Olódùmarè ọba. Títí ní máa bọ̀ ayé bẹ́ẹ̀. Ayé gbogbo bí wọ́n ayé. Mi ò lè sọ tiẹ̀ o, tèmi lọ́mọ.
Bàbá Gideon lọ́wọ́lọ́wọ́. Ọmọ kárí ọjọ́ àgbà ló lọ́wọ́ fún wa lọ́wọ́ lórí oṣù gbogbo. Ẹjẹ́ náà dìde ẹkú ìnáwó. Bàbá Gideon lọ́wọ́ sọ̀rọ̀ yìí. Ọlọ́run àwọn ọ̀dà
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.